Ó jọ mí lójú, Olúwa, ó yà mí lẹ́nu, bàbá mi. Ipò alààyè tó fi mí sí, Jésù. Ó jọ mí lójú o, torí pé alààyè ni ó máa yìn ọ́ o bàbá. Alààyè ọkàn ni yóò máa yìn ọ́ o ọmọ. Òkú tó ti kú kò lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́, bàbá. Òkú tó ti kú o kò lè yìn ọ́, alààyè ni ó máa yìn ọ́, bàbá. Ọlọ́run ìgbàlà wa, gbé ọ ga nítorí ìwọ nìkan ni ọba àwọn ọba. A dúpẹ́ fún àánú ọjọ́ 10 nínú oṣù kejìlá ọdún 2023 tó tún jẹ́ ká rí gbà. A dúpẹ́ fún ìmọ́lẹ̀ alààyè tó mú kójú wa ó rí. A dúpẹ́ nítorí pé o ò jẹ́ kí òru òní kó dì wá mẹ́rù lọ. A dúpẹ́ nítorí pé o ò jẹ́ ká bá òru òní kọjá. Ògo ni forúkọ rẹ o, ìjìnlẹ̀ nínú àwọn ọ̀run. Ọlọ́run, gba ọpẹ́ wa. A dúpẹ́ fún àánú láéláé. A dúpẹ́ fún ògo àti orúkọ rẹ nínú ayé wa. Ọlọ́run, gba ìyìn wa. A dúpẹ́ fún ọjọ́ ìsinmi òní yìí. Jésù, tẹ́wọ́ gba ọpẹ́ wa o. Torí pé kì í ṣe nípa agbára tàbí mímọ̀ ṣe wa, ṣùgbọ́n nítorí ẹwà orúkọ rẹ àti ògo rẹ ńlá. Ògo ni forúkọ rẹ o, Ọlọ́run ìyanu. Bàbá, gba ọpẹ́ kó gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà yòówù ká ti gbà ṣẹ̀ ọ́. Bí ọmọ Ọlọ́run, a bẹ̀bẹ̀ pé kó dáríjì wá lórúkọ Jésù, kó o sì ṣàánú fún wa bí baba sí ọmọ. Jẹ́ ká rí àánú gbà lórúkọ Jésù. Mo gbàdúrà fún ọ bí a ti ń palẹ̀ mọ́ òpin ọdún yìí, tá à ń súnmọ́ òpin ọdún. Lórúkọ Jésù, ayé ò ní fi wá palẹ̀ ogun ọdún yìí mọ́ o. Lórúkọ Jésù, mo gbàdúrà, àtèmi àtiwọ àti ilé rẹ àti ilé mi, lórúkọ Jésù, wọn ò ní fi wá palẹ̀ ọdún yìí mọ́. Lórúkọ Jésù, mo gbàdúrà bí a ti rí ọjọ́ ìsinmi yìí, lórúkọ Jésù, àlàáfíà la ó fi rí ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú ọdún yìí. Ọdún yìí, lórúkọ Jésù, ìrọ̀rùn àti àlàáfíà la ó fi lò ó já. Lórúkọ Jésù, mo gbàdúrà léè tó kù kọ́dún yìí ó parí. Ohun tọ́mọ aráyé ò fi pamọ́ sí ọ lọ́wọ́, wọn ò ní béèrè lọ́wọ́ rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, mo gbàdúrà fún ọ. Ọ̀rọ̀ bí àdánù bí ogun, lórúkọ Jésù, kò ní ja èmi àti rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ìnira ò ní bá wa. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, ìṣòro ò ní fi lé èmi àti rẹ ṣe bùgbé. Léè tó kù kọ́dún yìí ó parí, ẹkún ò ní jókòó sílé wa. Lórúkọ Jésù, léè tó kù kọ́dún yìí ó parí, ibi tí Sátánì lúgọ sídè wá, orúkọ Jésù, a ò ní gbabẹ̀ kọjá. Léè tó kù kọ́dún yìí ó parí, ohun tó ń dé bá ni tẹ́nìyàn fi ń fẹkún ṣọdún, lórúkọ Jésù, kò ní dé bá èmi àti rẹ. Ọdún tó fẹ́ parí, ìrọ̀rùn la ó fi ṣe lórúkọ Jésù. Nínú ayọ̀ ńlá Olódùmarè la ó fi parí ọdún yìí lórúkọ Jésù. Léè tó kù kọ́dún yìí ó parí o, mo gbàdúrà, ìròyìn ìbànújẹ́ kò ní fọ̀ sí wa lórúkọ Jésù. Mo ní ìròyìn ìbànújẹ́, etí èmi àti rẹ ò ní gbọ́. Léè tó kù kọ́dún yìí ó parí, lórí ohun gbogbo tá à ń jórúkọ mọ́ àti lórí ohun gbogbo tó ń jórúkọ mọ́ wa, lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní tibẹ̀ jáde. Lórúkọ Jésù, mo ní ẹkún ò ní tibẹ̀ fọhùn sí wa o. Léè tó kù kọ́dún yìí ó parí, ìdágìrì ogun ò ní ṣubú lu ilé mi àti rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, mo gbàdúrà, àtèmi àtiwọ àti ilé wa lápapọ̀, lórúkọ Jésù, ogun ò ní jà wá lórúkọ Jésù. Léè tó kù kọ́dún yìí ó parí, lábẹ́ ìṣàkóso bó ti wù kó rí, orúkọ Jésù, àdánwò ó kéré ó tóbi ní lórúkọ Jésù, kò ní dìde sẹ́mi àti rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, ọwọ́ ìbànújẹ́ ò ní ká wa, ọwọ́ ẹkún ò ní ká wa, ọwọ́ ikú ò ní ká wa lórúkọ Jésù. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, mo gbàdúrà, Sátánì, lórúkọ Jésù, kò ní mú tiwa gbọ́ o. Léè tó kù kọ́dún yìí ó parí, a ó rí ìrọ̀rùn fi ṣayé. Léè tó kù kọ́dún yìí ó parí, ìrànlọ́wọ́ ọ̀run á dìde fẹ́mi àti rẹ. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, Ọlọ́run á ṣọdún ayọ̀ fún wa. Léè tó kù kọ́dún yìí ó parí, lórúkọ Jésù, mo ní ọ̀run á ṣọdún.
Ayọ̀ fún wa lè tó kù kọ́dún yìí ó parí o. Mo gbàdúrà níbi gbogbo pátápátá, láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá, ìrànlọ́wọ́ á dìde fún ilé mi àti rẹ. Ìrànlọ́wọ́ máa dìde fún ilé mi àti rẹ o. Lè tó kù kọ́dún yìí ó parí o. Lórúkọ Jésù, orí wa ò ní gbà lọ́wọ́ ọ̀tá, ìṣẹ̀dá wa ò ní gbàbí. Lórúkọ Jésù, lè tó kù kọ́dún ó parí o. Ọfà ọmọ aráyé ò ní bà wá. Lórúkọ Jésù, ó kéré ni ó tóbi ni, ọfà ọmọ aráyé ò ní bà wá. Lè tó kù kọ́dún yìí ó parí, wọn ò mà ní fèmi àti rẹ ṣàwátì o. Wọn ò ní fi ọmọ rẹ ṣàwátì, wọn ò ní fọmọ mi ṣàwátì, wọn ò ní fi ẹnikẹ́ni nínú ilé mi àti rẹ ṣàwátì. Lórúkọ Jésù, bá a ṣe pé ní January ọdún yìí la ó ṣe pé títí di òpin ọdún yìí. Lórúkọ Jésù, a ò ní pẹ̀dín, ẹnikẹ́ni ò ní sọnù nínú ilé wa o. Lórúkọ Jésù, mo gbàdúrà, ọfà ṣèṣì, ọfà mọ̀ọ́mọ̀, ọfà òmọ̀, lórúkọ Jésù, kò ní bẹnikẹ́ni nínú ilé wa. Lórúkọ Jésù, abẹ́ ìṣọ́ àti ààbò Olódùmarè tó nípọn tó gbòòrò, níbẹ̀ lọ́lọ́run yóò kó ilé wa pamọ́ sí o. Lórúkọ Jésù, mo gbàdúrà, ààbò ọ̀gá ògo yóò dájú lórí ayé wa. Lórúkọ Jésù, àánú wa yóò ṣí ọ̀run, Ọlọ́run yóò ṣàánú fún wa. A ó rí bá ti ṣe o. Lè tó kù kọ́dún yóò parí, a ó rọ̀nà gbégbà, ọ̀nà ò ní dí mọ́ wa. Lórúkọ Jésù, ayé ò ní gé ẹ̀mí wa kúrú o. Yóò dára fún wa. Ayọ̀ la fi bẹ̀rẹ̀ ọdún yìí, ayọ̀ la ó fi parí ẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ lolúwa wí. Jésù agbára wa. Àmín. Lórúkọ Jésù, yóò dára fún èmi àti rẹ o. Ẹ jẹ́ ká rí pa gbàdúrà yìí, ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Ṣe rí ọjọ́ ìsinmi òní, lórúkọ Jésù, ayọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ Ọlọ́run á yọ̀ǹda fún wa. Ògo tó ń bẹ nínú ọjọ́ ìsinmi òní, ayọ̀ tó ń bẹ níbẹ̀, àánú tó ń bẹ níbẹ̀, ìgbéga tó ń bẹ níbẹ̀, ìrọ̀rùn tó ń bẹ níbẹ̀, ìrànlọ́wọ́ tó ń bẹ níbẹ̀, lórúkọ Jésù, ọ̀run á kó lé èmi àti rẹ lọ́wọ́. Gbogbo ogun tó wá ń bẹ ní ọjọ́ òní, lórúkọ Jésù, ọ̀run á tilẹ̀kùn mọ́ wọn fún wa. Yóò dára fún wa o. Jésù Olúwa wa. Àmín. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist. Èmi náà ní. Èmi náà ní. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen. Share this.